Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Hello bá mi. Mo ti láti jọ Monday ni mo ti wà ní hospital. Stroke. Anyway, mi ò rí èèyàn kankan àfi Ọlọ́run. Wọ́n béèrè lọ́wọ́ mi because wọ́n wo gbogbo test, gbogbo oríṣiríṣi test ló ṣe. Mi ò kí ń lògùn blood pressure. Wọ́n ní why tí mo fi ní, but wọ́n wá conclude, social worker wá bá mi. Wọ́n ní tí èèyàn fún mi ní stress nínú ilé, ọkọ àbí mi, anybody. Mi ò sọ yes, mi ò sọ no. Wọ́n ní wọ́n wá ìdí ọ̀rọ̀ lẹ́nu mi. Mi ò sọ yes, mi ò sọ no. Tí bá sọ no, mo parọ́ ni, mo tanra mi. Tí bá sọ yes, màá kó bá ọmọkùnrin. Ẹ̀wọ̀n tó máa ṣe kò ní kúrò ńbẹ̀. But mo yọ̀ǹda Ọ̀kanlọ́mọ fún Ọlọ́run. Bó bá jẹ́ pé bó ṣe ń ṣe nìyẹn, mo yọ̀ǹda, mo yọ̀ǹda láti bí ọjọ́ 3. Ò rí mi lé, kò pè mí, kò ṣe nǹkan kan. Mo tún pe ọmọ ẹ̀ obìnrin, ìyẹn rí mi bí ṣe wà lọ́sípítù. Bàbá, tó bá jẹ́ pé ẹ rí mi jọ Monday, mi ò lè sọ̀rọ̀. Ọpẹ́lọpẹ́ pé ìlú òyìnbó ó dà, wọ́n da òògùn bò mí. Wọ́n ṣe